Ti ṣẹlẹ̀ o. Látàrí gbogbo rògbòdìyàn èyí tó lọ láàrin Pasuma àti Taye Currency, àwọn ènìyàn ti jáde o. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní pé ẹ̀yin fans àti bloggers fẹ́ rí gbà nínú rògbòdìyàn tí ẹ̀ ń dá sílẹ̀ láàrin àwọn arákùnrin méjì yìí, wípé ṣèyàn mọ̀ wípé fújì jẹ́ orin fàájì àti orin afẹ́ni, wípé fújì ò kí ń ṣe orin ìjà? Kí wá nídìí tí ẹ̀yin ènìyàn máa fi máa lọ sí comment section níbikíbi tí ẹ bá ti rí Taye Currency, tẹ́ ò máa gbé ṣépè, tẹ́ ò máa bu, tẹ́ ò máa sọ̀rọ̀ òdì sí bíi wípé ẹ tilẹ̀ mọ́ rí? Kí ni ohun tí ẹ fẹ́ gbà níbẹ̀? Látàrí èyí, àwọn ènìyàn ti bọ́ síta, pàápàá jùlọ D Wonder. Ó ti bọ́ sórí afẹ́fẹ́ o. Ó sọ wípé kẹ́yìn bloggers àtẹ̀yìn fans kẹ́yẹ dá rògbòdìyàn sílẹ̀ láàrin àwọn olórin méjì yìí, wípé kí ni olólùfẹ́ ara wọn làwọn méjèèjì jẹ́. Ẹ jẹ́ a jọ wo fọ́nrán yìí ká jọ gbọ́ níbi tí D Wonder ti ń sọ̀rọ̀ nípa àwọn bloggers àti fans, wípé ẹ jọ̀wọ́, ẹ jáwọ́ nínú ọ̀rọ̀ yìí, ẹ yé dá wàhálà sílẹ̀ láàrin àwọn arákùnrin onífújì yìí. This is Digi Naija TV. Don't forget to subscribe, like and share.
The truth behind Alhaji Wasiu Alabi and Taye Currency's issue, episode 2 òun leléyìí. Ṣẹ́rí episode eléyìí kì í ṣe fáwọn bàbá méjèèjì àbí bàbá àtọmọ bẹ́ẹ̀ ṣe pùtẹ̀, bí kò ṣe fún ẹ̀yin fans tó jẹ́ pé ẹ̀ ń bínú, àtàwọn, most importantly, ẹ̀yin tó jẹ́ pé ibi tó bá ti post Currency báyìí, èpè lẹ́ẹ̀fi sí comment section rẹpẹtẹ rẹpẹtẹ, bíi pé Currency jẹ yín lówó àbógbàyàwó yín. Ẹ wọ àwọn méjèèjì, wọ́n láwọn sọ̀rọ̀ lórí fóònù. Kí wàá ló dé tó jẹ́ pé ẹ̀yin bloggers àtẹ̀yin tẹ̀ ń comment, tó jẹ́ pé ẹ wá rí program míì ṣe ju program tẹ́ máa fi ṣe kí ni, tẹ́ máa fi bully Currency? Bully yẹn pọ̀ gan. Tí ò bá ṣe pọ́ lọ́n wà lẹ́yìn Currency, Currency ó ti jábọ̀ o. Tí ò bá tiẹ̀ jábọ̀ gan, depression ó ti pa bọ̀. Ṣẹ́ni tó bá wùwà àdúrà tán ṣépè fún, àdúrà ni ó máa bá o. Ẹni tó bá dẹ̀ wùwà èpè tán gbàdúrà fún, èpè ni ó máa bá. Ẹni tọ́lọ́ ò bá sí lẹ́yìn ẹ̀, ẹni tó yóò ti ṣubú o. Ẹ tún lọ gbé gúngún dìde ńgbà kan, wọ́n lọ gbé gúngún dìde kó lọ ṣépè fún. Èpè tán ṣẹ́ ńgbà yẹn, ó di four show per day fún. Èpè tán ṣẹ́, ẹ wò London ló ṣẹ̀dé ń sìn. Ẹ wo hall tó lọ shut down ní London. Ẹni tépè, ẹni tó bá wù àdúrà tó ṣépè fún, ṣe rí pé wà àdúrà ló máa bá. He has paid his dues. Now, ẹ̀yin fans tẹ máa ń lọ sí comment section tó jẹ́ pé kẹ́ máa ṣépè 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 lẹ mọ̀, ẹ jọ̀ọ́, ibo ni conscience yín wà? Níbo ni conscience yín wà? Ṣé ẹ kì í feel bára ẹ máa ń feel tẹ bá ti lọ comment section tẹ ṣépè fún Currency, ẹni tẹ́ ẹ pàdé rí, tí ò jẹ yín lówó, kò gbàyàwó yín, kò hùwà kà sí yín, ẹni tẹ́ ń gbìjà Alhaji Wasiu Alabi, tẹ́ ń gbìjà gan? Bàbá ní ẹ fi ilẹ̀, bàbá ní ẹ fi kẹ́, bàbá láwọn jọ wà in good terms, kẹ́ ẹ gbàgbé ẹ̀. Gẹ́gẹ́ mo sọ episode, ẹ̀yin fans gangan lẹ ní o tẹ́ máa ń lọ sí kan bí mo yẹ post ń sìn, ẹ tún máa rẹ́ lómi náà ní comment section, èpè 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 tí ó lọ kọ sí comment section. Wọ́n kí lẹ̀ ń gain nínú ẹ̀? Ṣẹlẹ̀ lómi nínú yín, oore tó yẹ kó rí ní real life, torí comment section tó ti lọ fi bà Currency jẹ́, tó ti fi bìyàn wó ní comment section, àwọn kan yẹn máa ń stop oore, because Currency ò ṣe majority yín tẹkọ̀ máa lọ comment section, orí ẹ burú, ó yá wèrè kíní kan. No, kí lẹ̀ ń gain nínú ẹ̀? Post yín sì báyìí, ẹ̀ tún lọ ṣépè sí comment section. Ẹ ní ìdí ẹ̀ tẹ́ bá sí nídìí ká kó tún tò, ẹ má tún dàrú náà. Ṣe rí bully tẹ fún Currency, ó ní agbára to the extent pé ẹ jẹ́ kí Currency free láti kọrin mọ́. Ẹ bèrè pé lọ́nà wo? Tí Currency bá lọ sórí stage ńsìn, tó kàn kọrin wípé bá a ṣe wà lókè, wọ́n fẹ́ ká ṣubú, normal orin, ẹ máa ní Pàṣọ ló ń bá wí. Ẹ jẹ́ kó free mọ́ láti kọ nǹkan tó wù gangan gangan. Tó bá kọ nǹkan, ẹ tá àmú ẹ̀ sí nǹkan míì. Bully yẹn ti pọ̀ jù. Gbogbo ẹ̀yin tẹ fans tẹ dẹ̀ wà nídìí bully yẹn, gbogbo yín pátápátá, mo ń fi àkókò ọ̀wọ̀ yìí, mo fi ń rọ̀ yín pé kí ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jáwọ́ ń bẹ̀, ẹ jáwọ́ ń bẹ̀. Kò sí nǹkan tẹ́ fẹ́ gain nínú pé gbogbo ibi tó bá post Currency sí, inú àkàndédé máa bí yín, ẹ kàn dédé máa ìkórìíra yín ó kàn dédé. Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi ń kórìíra rẹ̀? Kí ló ṣe? Kò ṣe anything fún yín náà, kò ṣe anything fún yín. Àti pé gbogbo èbú tẹ̀ ń bú, èpè gbogbo ẹ̀ náà kò túyẹ́ kankan lára rẹ̀. Ẹ jẹ́ ká jẹ́ advocate of peace. Ẹ yé máa dákún kẹ́ máa bú petrol sínú náà jà yìí, issue yìí. So ẹ jọ̀ọ́, this episode is an appeal to everybody. Ẹ̀yin keyboard gangster tẹ́ máa wọ comment section, tẹ́ máa lọ ń ṣe èpè oríṣiríṣi, àti gbogbo ẹ̀yin olórin náà tẹ́ wà associated to Ọ̀gá Ńlá family, tó bá ti gbé microphone fún yín kẹ́ ẹ kọrin lórí stage, Ẹ ní láti máa lẹ̀kọ̀ ọ̀rọ̀, máa bú èbú. Gbogbo àwọn kan yẹn máa ń fuel wàhálà ni. Ẹ jọ, ẹ jẹ́ kí gbogbo aká embrace peace. Fújì ò kì í ṣe orin ìjà o, orin ìgbádùn ní fújì. So ẹ jọ, gbogbo ẹ̀yin olórin ọ̀gá ńlá, ẹ má yé lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ mọ́. Ẹ jẹ́ kálàáfíà jọba. Ẹ lámbà wà téèyàn lè jù tó máa dàgbòrò rú náà. Kò dìgbà téèyàn bá tó bú èbú kéèyàn tó trend. Yes, so ẹ jọ, ẹ̀yin tiwa, mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ jẹ́ kí I embrace the peace. Táyélolú Àkàndé Adébísí Currency, olórí ẹbí ọ̀gá ńlá ni o. Ẹni tó lẹbí lólórí ẹbí òun sì ni. So kí wá ní gbogbo ẹ̀yin fans tẹ́ ń lọ sí comment section, tẹ́ lọ ń ṣépè, tẹ́ pé ẹ̀ mọ̀jú èpè lọ, kí lẹ fẹ́ gain? Tẹ́ bá ti ń ṣe, tọ́lọ́run bá wá mú ní real life, tẹ́ nídìí nǹkan tọ́lọ́run wá ṣe fún yín, ẹ ní mọ̀ pé nǹkan tẹ́ ti ṣe lórí social media, torí ẹlòmíì ní ó rò pé ẹ̀ṣẹ̀ orí social media kò lè affect òun lójú ayé. Nígbà ó bá ń takò èèyàn tó fẹ́ réèyàn bọ́ lórí social media, tó wá ní real life, tó pa fóònù ẹ, tó ló wáṣẹ́ lọ tó ríṣẹ́, tó wọ́ opportunity lọ tó rí, ó lè mọ̀ pé ìyá nǹkan tó ṣe lórí social media yẹn ló ń jẹ́. Ẹ jọ, ẹ jẹ́ jáwọ́ ń bẹ̀, ẹ jẹ́ ká jáwọ́ ń bẹ̀. Ẹ wo fídíò tí mò ń ṣò lórí screen yẹn. Alhaji Taye Currency, wọ́n dẹ̀ ń di microphone mú fún Paso. Ọlọ́run gbọ́, wọ́n di microphone mú báyìí, Paso dẹ̀ ń kọrin. Ọlọ́run loyalty yẹn wà ń bẹ̀ tipẹ́tipẹ́. Ọlọ́run, ẹ̀yin bàbá àti ẹ̀yin bàbá àtọmọ yìí, ẹ padà sí bó ṣe wà. Ẹ jọ ẹ. Ah, ọmọ, kò sẹ́ni tó lè jíjà Paso tó Currency. Ọlọ́run gbọ́, wàláì.
Ṣẹ̀ríà orí Alábí Pasuma ọ̀dọ̀ àlọ́ wọ́n dá àlejò àwa onílé fẹ́ ilẹ̀ ibi náà náà.
Díwọ̀dà ló sọ̀rọ̀, the king of analysis.
Tó a ò nídìí jù báyìí lọ lórí ètò lónìí. Bó bá ṣe máa máa jẹ́ láwọn máa mú wá sétí gbọ́ yín. Ẹ ṣé o, ó dìgbà kan náà.